هو الذي رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وأصحابه أجمعين. Mo kí ìkàlẹ̀ gbogbo káńsù ọ̀rẹ́ náà, gbogbo rẹ̀ Ògbómọ̀ṣọ́, mo kí púpọ̀. Ọlọ́run ṣàbọ̀ adóòtì ọlọ́dẹ aláṣẹ báyìí. Mo kí gbogbo ẹ̀yin òbí ọmọ tẹ́ mú ọmọ wá sí Àràyá láti wá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn àti láti wá kẹ́kọ̀ọ́ bí ìṣẹ̀mí wọn ṣe dáa. Ọlọ́run má ṣe gba ìgbé àwọn ọmọ náà. Mo kí gbogbo ẹ̀yin alága tí wọ́n pè síbi ètò yìí, Ọlọ́run má ṣe wá sọ kálukú ní ẹ̀sán dáadáa. Mo kí olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Àrọ̀yá, mo kí púpọ̀, ẹ kú ìmójútó sí Ọlọ́run, torí pé tí a bá pé ilé ẹ̀kọ́ báyìí kalẹ̀, ó mójútó sí Ọlọ́run ni, torí kó fẹ́ kí ayé dá ọ̀sẹ̀ bá níjà máa náà dá. Gbogbo àwọn ọmọ tẹ́ ń tọ́jú yìí nísìnyí, ẹ̀ ń tọ́ wọn nílànà bí wọ́n ṣe lo ìṣẹ̀mí wọn lọ́nà tí ọba àlejò aláwọ̀ yọ́nú sí, tí wọ́n rí láàánú ọlọ́pàá láti àmọ́. Àwọn ọmọ náà, ọ̀rọ̀ jẹ́ wọ́n yìí ní lọ́wọ́. Ọlọ́run ṣe wọ́n lórí ọmọ. Àlùbáríkà la hawla wala quwwata. Mo kí bàbá wa tí wọ́n pè lónìí gẹ́gẹ́ bí olùdánilẹ́kọ̀ọ́. Bàbá wa Fadilatul Mahami Sheikh Idris Ibrahim Alao, tí wọ́n jẹ́ Safirul Ulama fún gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Àwọn náà ni Director Asalam Islamic Center ní Ògbómọ̀ṣọ́. Ọba àlejò ọlá tí ó gbé yí kalẹ̀ tó ní kẹ́ ẹ máa wúlò fara yé, ìmọ̀ tọ́lọ̀ fún yín bẹ́ẹ̀ fi wúlò kọ́lọ́ mọ́ gbà lọ́wọ́ yín láéláé. Ọlọ́run kọ́ má ṣàjọ máa pọ̀ sí. Gẹ́gẹ́ bí wọ́n ti wí tí kálukú náà sì gbọ́. Gbogbo ọjọ́ tí Ọlọ́run bá dá iyì lẹ́fẹ̀ẹ́ nìkan pé yọ́ gba yìí, wọ́n dá iyì rẹ̀ dúró. Wọ́n ní ọmọ gba iyì o, orí pẹ́ nìkan kan ò lè dá tiẹ̀ náà dúró. Tí wọ́n bá wá ń dá iyì ẹnìkan dúró nítorí pé ó wà nípò tó fi lè ṣe bẹ́ẹ̀, àwọn tí wọ́n lágbára jù ọ náà lọ bẹ́ẹ̀ nìkan. Nígbà tá a máa bọ̀ bí àwọn ni wọ́n pè gẹ́gẹ́ bí oníwàásí àgbà ní ìjókòó yìí lónìí. Tá a tẹ̀lé wa, a tẹ̀lé wọn wóde. Wọ́n wá wọ bùbá àti ṣòkòtò, wọn wá wọ agbádá mi. Agbádá àdà wọ́n ní bẹ́ẹ̀ lọ ọkọ̀ ẹ lọ wọ̀ ni. Wọ́n nígbà tí bàbá ìmọ̀mọ̀ ti wọ agbádá, mo ní ẹbí bàbá rẹ̀ lẹ̀, ìmọ̀mọ̀ nílò orí bàbá ẹ̀ kọ́. Wọ́n ní bàbá ìmọ̀mọ̀ wọ agbádá, mo ní ẹ má darí láàmú pẹ̀lú bàbá rẹ̀, ìmọ̀mọ̀ nílò orí bàbá rẹ̀ kọ́. Ẹ lọ wọ agbádá yìí, torí pé ìdí wọ́n pè mí lónìí gẹ́gẹ́ bí oníwàásí. Torí bẹ́ẹ̀, gbogbo eléyìí tí wọ́n ṣe yẹn náà, wọ́n fi pọ́n Ọlọ́run lé lára mi. Bí wọn bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n wọ agbádá wọn, tá ń bọ̀ ká bá ń tẹ̀lé wọn bọ̀ bí kò sí táàsì fún wa tí wọ́n bá ṣe bẹ́ẹ̀. Àpọ́nlé bẹ́ẹ̀ fún wa yẹn, èyí tó dáa jù bẹ́ẹ̀ lọ, lọ́wọ́ ṣàlọ́ wa dáa padà fún wa. Àlùbáríkà la ilaha illallah. Wọ́n ti wá ṣe wáàsí fún wa ní wáàsí tó dáa. Ìbéèrè náà fẹ́ sọ báwọn òbí ọ̀wọ́ ẹgbẹ́ wáàsí náà ṣe fún wa, ẹ̀jẹ̀ á mú lò. Pàtàkì jùlọ Tó bá ṣe pé ẹni ló ṣe wá sí ẹ fún wa, ẹni rí tó tún wá bá wa sọ òdodo. Àbí ká mú lò. Gbogbo wa sí wọ́n làwọn máa mú lò, èyí ó gbọ́ lẹ́nu ìjọpọ̀ ọ̀kan tí ó mọ etí nù. Ṣùgbọ́n tó bá ṣe pẹ́ ni tó bá wa sọ ẹni rí ni, kì í wá ṣe pé bẹ́ẹ̀ ni rí nìkan níwà tí ó tún sọ̀rọ̀, kí ló bá wa sọ? Òdodo ló sọ. Ó ti wá dọ̀rọ̀ yẹn ká ṣe kí ni o, ká mú lò. Àfáàní wa iná ṣe hàn ní kàyà ó máa dáná.
وإن ناصر منك يوم دنا.
Fala tanha anhu wala tuqsihi.
فلا تنهى ولا تخزني.
Àwọn náà bá àwọn nǹkan bí mo ti wí o, tí ẹ ò tẹ́ mi lọ́rùn. Wà iná ṣe hàn ní kàyà ó máa dáná.
وإن ناصر منك يوم دنا.
Fala tanha anhu wala tuqsihi.
فلا تنه عنه ولا تخزني.
وإن باب أمر عليك التوى.
وإن باب أمر عليك التوى.
فشاور لبيبا ولا تعصه.
فدور لبيب ولا تعصني.
Àbá ní wà iná sọ̀rọ̀ ní kàyàwó màndánà.
وإن ناصر منك يوم دنا.
Ó ní wáàsí tó bá ṣe wáàsí fún ẹ tó wá dọ̀ ẹ bí wọ́n ti wáyé. Ṣé mọ̀ pé ẹ̀yin jókòó kalẹ̀ ó wáàsí wá wá. Ta ló wáàsí tòní? Bàbá wa Fadilatul Mahami Alhaj Asheikh Ad-Doctor Idris Ibrahim Àlàó, àwọn lóníwàásí tòní. Wọ́n wá gbé wáàsí wọn wá láti ilé wọn, wọ́n wá bá àwa ń bí. Tó ní wáàsí bá ṣe bẹ́ẹ̀ fún yàn tó wá bá yàn sọ̀rọ̀. Fala tanha anhu wala tuqsi.
ولا تنه عنه ولا تخزني.
A gbọ́dọ̀ sọ wípé kí ní sọ. A gbọ́dọ̀ sọ pé kí ló wí. A gbọ́dọ̀ sọ pé àgbọ́. A gbọ́dọ̀ sọ pé àgbà. A gbọ́dọ̀ kóró ojú sí i kódà kí n tó sọ kóró lára wa. A gbọ́dọ̀ kóró ojú sí i.
وإن باب أمري عليك التوى.
Ẹ̀yin ò lè mú fẹ́ kẹ́ gbọ́dọ̀ mi dáadáa o. Nǹkan mẹ́ta ló pàtàkì tí wọ́n bá wa sọ. Èmi ò ní nǹkan mi tí mo fẹ́ fi kún. Torí pé lẹ́yìn ọ̀rọ̀ tó bá ti dá, a gbọ́dọ̀ tún sọ nǹkan míì mọ́. Ẹ gbọ́dọ̀ kó bí ó ní ìsìnkẹ́ wá fún mẹ́sẹ̀gì ní ìlọlé yàtọ̀ sí tí wọ́n sọ tó ti dáa tó. Àkọ́kọ́, ẹgbẹ́ yìí ò rí dáadáa. Wọ́n ní ká gbìyànjú ká rí pé gbogbo ìgbà tá a bá fẹ́ pilẹ̀ ìgbésí ayé ká pilẹ̀ rẹ̀ dáadáa. Yóò jẹ́ kó mọ ọba tó bá jáde látara àpilẹ̀ yẹn náà dáa. Àkọ́kọ́ nìyẹn. Mo bá òbí wọ́n.
حياكم الله.
Àwọn wa sẹ̀dúrù lànà. Ó sì tún wúlò. Àwọn ọmọ yìí náà dàgbà lọ́la táwọn náà fẹ́ pilẹ̀ ìgbésí ayé. Àwọn òbí wọn yìí náà ní ó bójútó ìpìlẹ̀ yẹn. Àwọn náà wọ́n bójútó. Torí bẹ́ẹ̀, ẹ pilẹ̀ ìgbésí ayé tó dáa fáwọn ọmọ yín. Ẹ má jẹ́ wọ́n bẹ̀bẹ̀ kúfẹ́, ẹ sì jẹ́ kí wọ́n fẹ́ra wọn lọ́nà tó dáa. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, rìsọ́ọ̀tì tí ó jáde bẹ́ẹ̀ náà dà wà ní nọ́ọ̀sì hàn ní kàyẹ́wò màdánù.
وإن ناصر منك يوم دنا.
Arúgbó lọ sùn.
وإن ناصر منك يوم دنا.
Fàlà tẹ́lẹ̀ àánú wà látò òsì yìí.
فلا تنه عنه ولا تخزني.
Tókò.
فلا تنه عنه ولا تخزني.
Wọ́n bá bọ̀ àmọ̀rin ní àlẹ́ yìí kẹ́ńtà wá.
والباب أمر عليك التوى.
Fàṣàwìrì làbí ibà wà látàsí.
فدور لبيب ولا تعصني.
Ẹ̀yin òṣìṣẹ́ gbọ́, ọmọ tí Barrister sọ fún wa, ẹ pilẹ̀ ìgbésí.
Sí ayé àwọn ọmọ yín dáadáa nígbà tó bá dọ̀la tí wọ́n bá yan ọkọ, tí wọ́n bá yan ìyàwó, ẹ bá wọn mójútó kẹ́ni àkọ́kọ́ jẹ́ni re, kẹ́ni ìkejì jẹ́ni re, kí nǹkan rere lè jáde lára wọn. Àkọ́kọ́ ọ̀rọ̀ sọ́sọ́ ni.
وإن ناصر منك يوم تنام.
Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ tí bàbá sábà wá sọ, wọ́n ní àwọn ọmọ wa yìí ká gbìyànjú gbogbo bàbá bá pọ̀ ọmọ wa lọ́wọ́ báyìí tá a bá fi síbi tó ti fẹ́ kẹ́kọ̀ọ́, ká ṣàṣàyàn bẹ̀. Ká ṣe àṣàyàn bẹ̀. Àwọn owó náà.
ولا تنه عنه ولا تخزيه.
Wọ́n ní bẹ́ẹ̀ kí ṣe kọ́ kọ́ ní bẹ́ẹ̀.
ولا تنه عنه ولا تخزيه.
Wọ́n ní bá ọmọ ní alẹ́ ìka ìtàwá. Ọ̀sáwé làbí ibà wà látàsí.
وإن باب أمر عليك التوى فجاء لأبيك ولا تعصي.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ ṣàṣàyàn àfáà tẹ́fọmọ yín sí lọ́dọ̀, ẹ ṣàṣàyàn sùkúù tẹ́mọ́mọ yín lọ, ẹ ṣàṣàyàn ilé kéwú tẹ́mọ́mọ yín lọ. Ọlọ́run ti wá ṣàánú yín nìsín, ẹ ti ṣàṣàyàn sùkúù lọ́dà. Àlọ́yà sùkúù lọ́wọ́ dá ẹ lójọ pé tó dáa lẹ̀ ń fún wọn. Wọ́n ṣàṣàyàn ọ̀dọ́ yín, ẹ má jẹ́ kí wọ́n rìgírẹ́tì lọ́la wípé a sì rò pé sùkúù yẹn dáa ní o àti ọ̀dà. Ẹ má jẹ́ kí wọ́n yẹn wí bẹ́ẹ̀. Gbogbo tó bá lẹ́tọ̀ọ́ kẹ́ ẹ fún wọn ní kẹ́ ẹ fún wọn. Ọ̀rọ̀ kejì bá mi sàsọ nìyẹn.
وإن ناصر منك يوم تنام فلا تنه عنه ولا تخزيه. وإن باب
Fàyín bá
أمر عليك التوى فساور لبيب ولا تعصي.
Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta tí bàbá sọ, ebi ọ̀gbọ́dọ̀ sọ kan mi, ọ̀rọ̀ ọmọ yẹn ti tó, ó sì wúwo. Bá a bá sọ sí ní ìpá àmọ́ bá lu ọ̀rọ̀ wọn mọ́ ni. Ní ìsìnfẹ́ kí bá bọ̀ ọ̀rọ̀ yẹn kó fẹ́ lọ, a gbọ́dọ̀ mú délé ká sì lò. Ẹlẹ́ẹ̀kẹta òun yí pé ìwà táwọn òbí bá ń hù àti yí táwọn ọmọ náà ń hù tó bá dáa yóò nípa lára wọn tó bá dọ̀la, tí ó bá dáa yóò nípa lára wọn tó bá dọ̀la. Náà fi sọ wípé àtàwa tá a bímọ ní ká jìnnà sẹ́sẹ̀ káwọn ọmọ yẹn má bàa kọ́ ìwà ẹ̀ṣẹ̀ lára wa. Àwọn ọmọ tá a bí káwọn náà jìnnà sẹ́sẹ̀ ló mú ọ débi pé bí wọ́n bá kọ́ ọmọ ní tó dá sùkúù ṣe nílé ní pọ̀. Ó kù kẹ́ ẹ jẹ́ kí kinní yẹn dúró sí lórí kó má ṣe pọ̀tọ̀ ní tí sùkúù ń kọ́ ọ̀tọ̀ ní tí lé ń kọ́.
وإن ناصر وإن ناصر منك يوم تنام.
Àwọn wọn lọ́dọ̀ bá wo kọ́mẹ̀ntì àwọn èèyàn Facebook, wọ́n sọ pé ajá náà sì mú òdó wọn kí n wá jáná sí ní ìsí.
وإن ناصر منك يوم تنام.
Wọ́n wà lórí báyìí arówó wọn.
فلا تنه عنه ولا تخزيه. وإن باب أمر عليك التوى فساور لبيب ولا تعصي.
Mo ti fẹ́ rí báyà. Sáwọn àpapọ̀.
وإن ناصر منك يوم تنام.
Bí wọ́n bá ẹni barista mú ọ̀rọ̀ kan wọ́n fi ṣe àpẹẹrẹ ọ̀rọ̀ yẹn kó lè bá yé wa dáadáa. Ká lè mọ̀ wípé àtàwa tá a bímọ àtàwọn ọmọ tá a bí la gbọ́dọ̀ jìnnà sí tí ò dáa. Wọ́n ní sùn àgbìyànjú akọ́mọdé àlùkùrá nìyọ́ àsórí. Ọmọ wa délé àwọn wá pè é pọ̀ kù. Wọ́n wá ní méjèèjì òye kó papọ̀ ní kó lè lọ jáde Kùránì sì ní nítorí pé yòrò èdè lélẹ́yìí Kùránì ọ̀ jáde lórí ibú. Mo rò bí ẹni ìsìn láti sọ wípé àti ntọ́mọ bá ṣe àti ntẹ́yìn bá ṣe lẹ gbọ́dọ̀ mójútó nítorí ọ̀la. Torí bẹ́ẹ̀ làbá mi ní wà ń bá wà á mọ́lẹ̀ àlẹ́ ìkàlẹ̀.
وإن باب أمر عليك التوى فساور لبيب ولا تعصي.
Tí a bá rí ní ìsìn, ìwé ìgbẹ́gbọ́dọ̀ bá dàrú tá a bá lẹ́yìn yanjú ẹ̀, Pé ẹni tó kẹ́kọ̀ọ́ tẹ́kọ̀ọ́ yé, ẹni tó nímọ̀ tó yè kooro, ẹni tó gbọ́n tó gbọ́n ta, ẹni tó kéwú tó kàwé, ẹni tó yẹ ayé lóye ká máa bọ̀rọ̀ lọ. Nígbà tá a gbọ́rọ̀ lọ ọ̀dọ̀ Barrister tọrọ yé ní sọ́yìn ẹdún àbí ọ̀rẹ́ yìí.
وإن باب أمر عليك الفوات.
Torí ẹ̀ ẹ bá gbìyànjú ní wá sí pé wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run, èyí tí máa pe àwọn tí wọ́n ò gbọ́n.
فداور اللبيب ولا تعصي.
Èyí tí máa pe àwọn tí wọ́n ò mọ náà kó wá bá yín sọ̀rọ̀ Ọlọ́run kó ní òye. Ẹ wọ́n ní ìsìn nígbà tá a bẹ́ni tí Yorùbá máa gbàgbọ́ wípé ẹni tó bá mọ ojú Ògún. Ẹ wọ́n lọ́wọ́ tó ẹ mọ ọ̀rọ̀ aláwọ̀ ẹ mọ òwe Ògún.
الله. وإن ناصر منك يوم الجزاء فلا تنه عنه ولا تخزني.
Àwọn ọ̀nà tó ti máa wọ́n lò bí.
وإن ناصر منك يوم الجزاء فلا تنه عنه ولا تخزني.
Ní ìgbà yẹn.
وإن باب أمر عليك الجواب فساور اللبيب ولا تعصي.
Ìgbà wà sáà Ibo ló ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo bẹ̀rẹ̀ lọ́dọ̀ Barrister, níbo mo parí ẹ̀ sí ọ̀rọ̀ Barrister.
Ọ̀dọ̀ Barrister náà ni.
Kí ló dé tá a fi rẹ́kọ̀ọ́ kọ́ mílíọ̀nù ẹni tí nǹkan yé la gbéṣẹ́ lọ́wọ́?
Allah.
Torí bẹ́ẹ̀, káwọn ọmọ tí náà wá lè dẹni tí nǹkan ó yé lọ́la, ẹ lo ẹ̀kọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kọ́ wa yẹn káwọn ọmọ yẹn lè máa dé èèyàn. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé òṣèré rẹ̀.
Allah.
Ẹni sọmọ mi lọ́mọ, sọmọ mi lọ́mọ, ṣe bẹ́ẹ̀ nìkan lórí Muhammadu sọmọ mi lọ́mọ rírí.
Àmín. Ṣé àmì lọ́wọ́? Sọmọ mi lọ́mọ Ọlọ́run, sọmọ mi lọ́mọ ọba Olúwa, sọmọ mi lọ́mọ, sọmọ mi lọ́mọ, ṣùgbọ́n nìkan ló bí Muhammadu, sọmọ mi lọ́mọ.
Sọmọ mi lọ́mọ. Wọ́n lè náwó sùkú yìí. Wọ́n lè náwó sùkú yìí. Wọ́n rà lẹ́yìn tó wá ti gbọ́ yẹn gbọ́ yẹn ó ti sún ọmọ wa láì díẹ̀. Sọ pé ọmọ tó lọ ọmọ bá bọ̀ mi jẹ́ owó náà.
Ọmọ bá wà ó bá bòmí jẹ́ ọgbọ́n.
Nísìnyí lẹ́rìí ẹni tó fẹ́ kọ́ ọmọ rẹ̀ ọgbọ́n tó dàbí Barrister ìdí ìsàlẹ̀ tí ọ̀fẹ́. Ọmọ tó lọ ọba
Báwo wà ní ọba ọmọ kan lọ́wọ́ bàbá wa jẹ́ òbí bàbá tó
jẹ́ ó máa kó sí dókítà kan tó bá lọ wò.
ọmọ tó lọ́wọ́ bàbá wa jẹ́ ọgbọ́n.
Kò sí dókítà kan tó bá lọ wò.
Òbí ọmọ tó lọ́wọ́ bàbá wa jẹ́ ọgbọ́n.
Ẹni tí ò ní lé bẹ́ẹ̀ ìwọ wí tiẹ̀ mọ́ tiẹ̀ pé ọmọ tó lọ ọba kan mi.
Jẹ́ ọgbọ́n, ọmọ tó lọ́wọ́ bàbá mi jẹ́ ọgbọ́n.
Ẹ̀kọ́ sì yẹn pé ọmọ tó lọ ọba kan mi jẹ́ ó náà.
Ọmọ tó lọ́wọ́ bàbá mi jẹ́ ọgbọ́n.
Kò sí dókítà kan tó bá lọ wò.
Ọmọ tó lọ́wọ́ bàbá mi jẹ́ رب العزة عما يصفون والسلام على
Subhana rabbika.